Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa o, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dúró tán, mo kí gbogbo wa. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin àti ẹ̀yin bàbá mi, mo kí wa. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí. Ọ̀rọ̀ kan ni mo sáré gbé wá tó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ ká tètè yanjú ni. Ọ̀rọ̀ yẹn ti ń jà ńlẹ̀ ti tó bí ijọ́ 3, even ó ti pẹ́ tọ́rọ̀ yẹn ti ń jà ńlẹ̀, ṣùgbọ́n èmi rí àkókò bí opportunity fún wa bí ìran Yorùbá láti yanjú ẹ̀. Ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ pàmò jàjà wípé àwọn ìran kan lélẹ̀, ìran kan kọ́, no, kò ní í ṣe pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n àwọn òtítọ́ kan wà tá a gbọ́dọ̀ jẹ́ kó yéra wa, torí àwọn bàbá wa bọ̀, wọ́n ní oko òmọ̀ ní jẹ́ ti ọmọ àti bàbá kó mọ̀mọ̀ láàlá, àlá ó wà ń bẹ̀. Kí lọ̀rọ̀ tí mò ń fẹ́ sọ? Òun náà lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Yes, torí oríṣiríṣi fọ́nrán ni mo ti rí, oríṣiríṣi fọ́nrán lórí gbogbo social media. Àwọn ará Adó, Ẹdó, wọn á jáde, wọn á láwọn làwọn ní Lagos. Àwọn ọmọ Ìgbò náà á jáde, wọn á ní Lagos is a no man's land. Ọ̀rọ̀ yẹn gan ni mo fẹ́ ká yanjú, because a lè tẹ̀síwájú láti máa dákẹ́. We can't continue keeping silent ká máa sọ ohun tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. A bára wa jà o, ṣùgbọ́n Ìgbò gbọ́dọ̀ máa yí ẹ̀, Ẹdó gbọ́dọ̀ máa yí ẹ̀, bẹ́ẹ̀ ni Yorùbá gbọ́dọ̀ máa yí ẹ̀. Títí bí bá máa jáde, wọ́n á ní Lagos is a no man's land. Ẹni títọ̀ ń bá máa jáde, wọ́n kàn tiẹ̀ wá, wọ́n wá ń gun àwa Yorùbá gàràgàrà. Ọ̀rọ̀ òṣèlú kọ́ leléyìí o, èmi ò bọ́rọ̀ òṣèlú wá o, mi ì dẹ̀ bọ́rọ̀ ọjà wá, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ta ní láti sọ fúnra wa ni. Mo rí fọ́nrán ìyá àgbàlagbà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá yẹn jáde, "Na Edo create Lagos." Bí ìyá yẹn ṣe àgbàlagbà dẹni o. Tẹ bá tún wá gbá àwọn èdè mi, fọ́nrán yẹn ń bẹ́ ń bì, màá kàn play díẹ̀ fún wa ń bẹ̀ kó mọ́ dà pé bóyá mò ń wérọ́ mọ́rọ́ lẹ́sẹ̀. Ẹ get òní ò jẹ́ ń play ẹ̀ fún wa, bí bẹ́ẹ̀ kọ́ mi bàbá ti play ẹ̀. Now, tá a bá ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, gbogbo kíní yóò rújú. Táwọn àtọ̀húnrìnwá kan bá jáde lónìí, tí Ṣúkú bá jáde, tí Ọ̀gẹ̀nẹ̀ jáde, tó lòun lòun lè kó ọmọ Èkó lòun, ṣe rí i pé kọjá àyè ni, ìkọjá àyè ni. Èkó yẹn gangan, ẹbí wọn léèrè kí ni ìtumọ̀ Èkó? Ṣé kò ń bẹ́nu èdè Yíbò ni àbí kò ń bẹ́nu èdè Ẹdó? Torí ọ̀rọ̀ yẹn ó rí bákan lára mi. Àbí so possible fọmọ Yorùbá kan kó lọ sí Ẹdó kó lóun fẹ́ lọ claim ìlú ńbẹ̀? Àbó possible fọmọ Yorùbá kan kó lọ sẹ́nugun kó lóun fẹ́ lọ claim pé ọmọ Ẹnugun lòun? Ṣáwọn Ìgbò ò dára wọn mọ̀ ni àbí Yorùbá ò dára wọn mọ̀? Ó ṣe wá jẹ́kọ̀ọ́ làwọn ọmọ àtọ̀húnrìn wá kan náà wá ń gùn wá gàràgàrà. Àlàyé ọ̀rọ̀ ni o, a dẹ̀ gbọ́dọ̀ ṣe fúnra wa, torí oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ làálàá. Tá a bá ń sọ̀rọ̀ Èkó, àwọn kan jáde, wọn láwọn làwọn lèkó. Báwo lèkó gan ṣe jẹ́? Ẹ sọ fún wọn kán lọ béèrè ìtàn. Báwọn bá dẹ̀ mọ̀ tán, ẹ jẹ́ kán súnmọ́ bí. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo wọn. Ẹ jẹ́ kán súnmọ́ bí kán wá gbọ́rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ páwọn wo ló lèkó, Yorùbá ló lèkó. Kò nídìí ká ẹ̀ṣẹ̀ mọ́ bára wa jà bí ká máa jiyàn lórí ẹ̀. Ilẹ̀ Yorùbá lèkó. Àbí ńgbà tọ́mọ Ẹnugun bá tó bá wá láti Ẹnugun, tó wá láti Anambra, tó fi Oǹdó lẹ̀, abẹ́ ìgbọ́rọ̀, tó fi Oǹdó lẹ̀, tó kúrò lóǹdó tán, tó fi Ọ̀ṣun lẹ̀, tó wá lòun lòún lèkó, kí ló dé tí òkúkú lọ kílèmù Oǹdó, kó lọ kílèmù Ògùn, tó wá jẹ́ kó gangan ló wá wù tó wá kílèmù? Tá a bá ń sọ̀rọ̀ páwọn wo ló lèkó, àwọn Àwórì ló lèkó. Ẹ lọ padà sínú ìwé ìtàn, ẹ lọ kọ́ tàn, ẹ lọ kà tàn, ẹ lọ bá àwọn bàbá yín àbáwọn ìyá yín tó bá mọ̀ tàn kí wọ́n sọ̀tàn fún yín. Àwọn Àwórì ló lèkó. Far back to 16th centuries, 15th centuries, 14th centuries làwọn Àwórì ti wà ní Lagos Island. Yes, àwọn Àwórì ti wà ń bẹ̀. Àwọn ló tẹbẹ̀dú, àwọn ló níbẹ̀, àwọn ló wà ń bẹ̀. Àwọn wo wá làwórì? Ṣàwórì yìí ṣe Yorùbá ni? Sọmọ Ẹnugun làwórì ni àbí ọmọ Ẹdó làwórì? Torí ó jọ mí lójú sí ìgbà tá a bá rórí kálukú, àwa ríru wá ògiri wá, oníkálukú sà ń jáde, ó sà ń sọ kátikàti lẹ́nu. Ah ah.
Ìgbà àwọn tó ń pariwo pé Ẹdó, àwọn Benin, Benin báwọn lónìí, ìgbà wo ni Benin dé tí wọ́n wá báwọn Àwórì ní Lagos Island táwọn sọ ìyẹn nídòó? Ìdó náà ti lọ bá wọn, wọ́n bá àwọn Àwórì ń bẹ̀ ni. Èkó tẹ̀yìn wò yẹn, oko náà kọ́kọ́ ń pè é. Àwọn Àwórì tó gbé bẹ̀, Èkó oko ni wọ́n ń pè é. Ṣùgbọ́n gbà tó di pé àwọn Bìrìtìkó, àwọn Pọtugí, àwọn èbó akónilẹ́rú amúnisìn, àwọn náà dénà dabarú gbogbo ẹ̀. Ìgbà táwọn Benin tí wọ́n padà, tí wọ́n tán wá sí Lagos Island, tí wọ́n wá sí Èkó, àwọn Àwórì ti wà ń bẹ̀ láti 14th century. Ẹ má gbàgbé, around 16, 17 centuries làwọn Ẹdó, àwọn Benin náà ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́. Torí ìyá àgbàlagbà tó jáde yẹn tó ń sọ̀rọ̀, I was like, "Ah, ṣé ìyá ìmọ̀ tó ń sọ?" Ẹ wá bá mi bí gbogbo àwọn àtọ̀húnrìn wá tí wọ́n ń sọ pé àwọn làwọn lè kó o, àwọn làwọn ṣe kinní kan o. Ẹ bá mi bí wọ́n léèrè o, ibo la gbolé wọn lẹ́kọ̀ọ́ o? Ẹ bá mi bí wọ́n o. Bẹ́ẹ̀ bá délẹ̀ Yorùbá kan, tẹ́ bá délẹ̀ Yorùbá kan, ẹ get, ẹ rí i pé gbogbo anígbèríko bàbá ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, Ìkòròdú, gbogbo àwọn ìgbèríko Èkó ni o. Ẹ̀pẹ́, ìgbèríko Èkó ni o. Àgbọ́wá, ẹ get, gbogbo àwọn Bàdágìrì, ìgbèríko Èkó ni. Ẹ wá bá mi bí gbogbo wọn léèrè, ẹ pè wọ́n súnmọ́ bí. Ibo ni ilé bàbá wọn lẹ́kọ̀ọ́? Ibo lagbo lé bàbá wọn ń bẹ̀? Kí lórí kì í wọn tán jẹ́ ń bẹ̀? Tí ṣùkú ò wá dé, tí ò wá lòun lòún lè kú, ẹ rí i pé kókóró gbá lẹ́nu wọn. Yes, mi ò bẹ́ anybody jà, bọ̀ ó tọ́ ọ̀rọ̀ ni. Ó kò ní jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ láàlá. Ẹ tún gbọ́n táwọn bàbá wa sọ ni. Wọ́n ní tí a ti débi tí a ti mọ̀ bára wa sọ òótọ́ ọ̀rọ̀, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Wọ́n ní bẹ́rù bá pẹ́ nílé, yóò bọ́ alájọ bíi n tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kàn ń lanu gbàgà gbàgà, tí wọ́n mọ̀ tán, tí wọ́n dá kan mọ̀ yìí, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn ò mọ lé mọ́, ìmí ò mọ lé mọ́, wọn bíi sẹ́kọ̀ọ́ ni. Nígbà tán dẹ̀ mú délé rí ẹgẹ́t, òun náà ti wò pé ibi tó ń wà, òun lè claim ẹ̀. No, ó lè claim ẹ̀. Tó bá dẹ̀ máa claim ẹ̀, oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Gbèdéke wà ń bẹ̀, ó níbi tó lè claim dé. Ó ní máa sọ pé ẹ̀yin lẹ lè kó. No, it is wrong for you to be saying you owns Lagos. Lagos belongs to Yorubas. Go back to the histories. Lọ gbá research yẹ dáadáa. Yes, èmi ò báyàn kankan sọ̀rọ̀ òṣèlú ń bì. Fact tó yẹ ká sọ fúnra wa là ń sọ fúnra wa. If àwọn tí ò bá gbé èdè tí mò ń sọ, tí ò bá gbọ́ Yorùbá, ẹ sọ fún wọn kí wọ́n ṣe kíni, kí wọ́n kán wá ẹni tí ó translate ẹ̀ fún wọn kó lè yé wọn dáadáa. Ẹ dẹ̀ lè lọ wá translator kẹ́ ẹ lè get tí mò ń sọ dáadáa. Mi ò ní ṣe èbó, Yorùbá ni màá sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti máa ń jáde tẹ́lẹ̀, ó wá dùn mọ́ wọn lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lagos is a no man's land, Lagos is a no man's land. Níbo? Láti bo sí bo? Àní láti bo sí bo? Ah, imú ẹlẹ́dẹ̀ mọ̀ wá kò ṣòro, kò ṣòro. Imú ẹlẹ́dẹ̀ ó dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń wọgbà díẹ̀díẹ̀. Gbogbo àwa Yorùbá dẹ̀ gbẹnu tì. Mi ò ní ká bára wa jà. Ṣẹ́rí ẹ̀gbin tí wọ́n fi ń rẹ́ Yorùbá lára ni pé Yorùbá jẹ́ ẹ̀yà tó fẹ́ràn èèyàn, tó nífẹ̀ẹ́, tó kó èèyàn mọ́ra, tí ò wọ́rì. Gbogbo àìwọ́rì wa yẹn òun ló wá sún wa débi tá a wà yìí. Ṣé ẹ gbàgbé ní tó ṣẹlẹ̀ ńlọrin? Ṣé ẹ gbàgbé? Ṣé mọ̀ pé báwọn Fúlàní náà ṣe wá nìyẹn tán gbà lọ́rin tá a dẹ̀ lajúlẹ̀? Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ náà ń sìn. Now, ó dàbí kí báwo mo fẹ́ sọ o, ẹ jẹ́ kí n ṣe example kan fún wa. Bí mo sì jọ́mọ Yorùbá tó yìí, mi ò ń sọmọ Èkó. Mi ò lè dẹ́kọ̀ọ́ ń sìn kí wọ́n máa claim pé ọmọ Èkó ni mí. Tí má dẹ̀ tó sọ pé ọmọ Èkó ni mí, ó tọ́ sí mi, ṣùgbọ́n ó níbi tí mo lè sọ dé. Tán bá sọ pé àwọn ọmọ Èkó, ẹ bá mi bi wọ́n léèrè látọjọ́ tí wọ́n ti ń jọba, oríṣiríṣi ọba pọ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n ti jẹ. Èyí tí ò bá mọ̀ tán nù yín, ẹ jẹ́ kó lọ wá ìtàn, kó kọ́ tàn. Ọba Ẹdó mélòó la ti ní lẹ́kọ̀ọ́? Ọmọ Ìgbò mélòó ló ti jọba lẹ́kọ̀ọ́? Ẹ bá mi bi wọ́n léèrè. Ẹ kọ́kọ́ bá mi ti àwọn questions yẹn, ẹ bá mi tì sí wọn. Mi ò bá Ìgbò jà, ṣùgbọ́n sọkúsọ tẹ́ ń sọ ó ti pọ̀ jù. Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ ṣe kíni, kó mọ̀ làálàá. Ẹ sọ agbíjẹ́mọ́wọ́ pé Yorùbá nífẹ̀ẹ́ akóòyàn mọ́ra, pé kájọ mọ́ gbé pọ̀ bí ọmọ ìyá, ọmọ ìyá kan, ọmọ bàbá kan, kì í ṣẹ̀ṣẹ̀ náà.
Ẹ̀yà mélòó lórílẹ̀‐èdè Nàìjíríà ló accommodate èèyàn bí Yorùbá ṣe accommodate èèyàn? Torí pé olórí ọ̀fẹ́ ó ralẹ̀ lẹ́kọ̀ọ́, ìwọ náà wá ń bẹ́ láwùláwù káàkiri. No, ó ń sọmọ Èkó, mọ̀ wọn ara ẹ̀, mọ̀ ní tó sọ. Kí dẹ̀ ló fà á? Kí ló fà á? Àwọn èèyàn wa náà ló fà á. Bẹ́ẹ̀ ni wọ́n ní sùn ẹni ní ṣe kí ni nítọwọ́ ẹni bọ̀, nítọwọ́ ẹni bọ̀ kínní. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa ló fà á. Ọmọ ọ̀sán ní kó pọ́npọ́n bá yá ẹ ṣebí nítorí ìfẹ́ àfẹ́jù, torí ojú àánú àníjù, torí ìkómọ́ra àkójù, òun ló sún wa dé gbogbo bíi. Ṣé ńgbà tó ti ń fáwọn náà, táwọn náà ti ń lọ sí House of Assembly lẹ́kọ̀ọ́ lé, tó ti ń jẹ commissioner, ọ̀nà ìdá tí wọ́n fi ní mọ́ ẹgẹ́t, torí pé ó wá ara lẹ̀, ó kọ́lé, ìwọ náà ẹ wá ń gún àwọn ọmọ òǹlù, ẹ̀ ń gùn wọ́n gàràgàrà. Ẹ̀yin ẹ wo Àbújá, Federal Capital Territory, àwọn ẹ̀yà kan ló níbẹ̀ kó tó di pé ìjọba lọ gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. Now, torí pé wàá lọ kọ́lé sàbújá ń sìn, o wá lè máa claim pọ́ ọmọ Àbújá ni ẹ? No, àwọn tán níbẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀yà abẹ̀, wọ́n mọra wọn. Àwọn ẹ̀yà Gbágì, àbí kí ló ń pè wọ́n? Àwọn míì máa ń pè wọ́n ní Gwari, àwọn míì, àwọn kan ń pè wọ́n ní Gbájì. Ìtẹ́ báwo kẹ́ ẹ pè ń bẹ̀, ẹ lọ sí findings yín tó bá jẹ́ pé rọ́ ni mò ń pa. Èkó, Èkó tẹ̀yìn ń sọ tẹ́ ní Èkó no man's land, ẹ go back to the histories. Èkó rèé. Ẹ lọ wo gbogbo àwọn ọba tó ti jẹ nílùú Èkó. Ọba Ìgbò mélòó ló ti jẹ ńbẹ̀? Ẹ lọ kà right from the first king tó ti jẹ́ nílùú Èkó. Ọmọ Ẹdó mélòó ló ti jọba nílùú Èkó? Just go and do your findings. Kò kàn ṣe pé kẹ̀kàn wá ta kẹ wá máa sọ̀rọ̀ làwùlàwùlàwù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí. Mi ní ká bá àyàn já o, mi ní ká da gbogbo ẹ̀ sí rọ̀fù o. Ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ o. We just have to clear gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀ ń ta property yín náà, tẹ́ ẹ̀ mọ̀ wípé tá lọ bá lo àbọ̀ àbọ̀, ṣé bẹ́ẹ̀ ti rí báyìí, ó ti délẹ̀ báyìí. Àwọn ọba rèé tó ti jẹ lẹ́kọ̀ọ́, ọba àdèlé ń bẹ lára wọn, wọ́n pọ̀. Mo gbá research mi, mo wo gbogbo ọba tó ti jẹ lẹ́kọ̀ọ́, kò sátọ̀húnrìn wá kankan mẹ́ ẹ get àtọ̀húnrìn wá kankan ò sí kíni, kò sí kíni, kò sí láàrin wọn. Àwọn ìran Yorùbá ní gbogbo wọn. Ẹ wá bá mi bi wọ́n léèrè. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ìgbèríko káàkiri káàkiri káàkiri, a ní wọn tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ nílùú Èkó. Ara wọn ní Ìkòròdú wà, Àgbọ̀ wa ń bẹ lára wọn, Ẹ̀pẹ́ ń bẹ lára wọn, àtàwọn ìlú bẹ́ẹ̀ yẹn káàkiri káàkiri. Ẹ wá bá mi bi gbogbo àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń jam talk káàkiri wípé ibo làwọn ti wá ń bẹ̀ o, kí lorúkọ agboolé wọn? We need to ask them, kí lorúkọ agboolé wọn? Kó kẹ́sẹ̀ pé kéèyàn kankan máa jáde, kẹ́ wá máa kẹ́ máa gùn wá gàràgàrà, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa gùn wá gàràgàrà, kẹ́ máa gùn wá gàràgàrà. No, ẹ go back to the histories. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ní 1960, kó tó di pé àwọn òyìnbó Pọtugí wọ́n dé, àwọn Pọtugí ló fún wa ní Lagos. Àwọn ló pè wá ní Lagos. Torí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ wá látẹ̀dó, tẹ́ ń claim pẹ́yìn lẹ lẹ́kọ̀ọ́, bàbá ńlá mistake lẹ́sìn. Ẹ̀yin kọ́ lẹ lẹ́kọ̀ọ́, Àwórì ló lẹ́kọ̀ọ́. Tá a wá làwórì? Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ Oòduà ni, àwọn ọmọ Oòduà àwọn ni. Now, tẹ́ bá wá lóríṣiríṣi táwọn yẹn wá ń sọ, tó ń sọ̀sọ́kúsọ sọ̀sọ́kúsọ, ẹ tọ́ka sí gbogbo àwọn àdúgbò tó wà ní Lagos Island tẹ́ ń claim pé ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́, kóró gbá lẹ́nu yín. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ìkọjá àyè ni. N tó dẹ̀ fà á òun ni mo sọ síwájú yẹn. Now, wọ́n wò pé òkè ẹ̀yin ẹ̀yà ẹ ti pẹ́ ń bì, ẹ̀yin ń ṣe dáadáa, ní problem pẹ̀lú ara wa. Òkè ẹ̀yin náà ẹ pọ̀, ó yá, ẹ̀yin náà ẹ wá lọ ṣòṣèlú, ẹ ká lọ House of Assembly, kẹ́yìn náà mú èèyàn kan lẹ̀. Ok, ẹ̀yin náà ti pọ̀, ẹ̀yà yín náà ti pọ̀ díẹ̀. Ok, ẹ já fún yín ní èèyàn kan tí ó mọ gbẹnusọ fẹ́yìn náà, ẹ já fún yín kọmíṣánná kan ṣẹ́ṣẹ̀ ni. Ṣùgbọ́n ẹ ti wá take ẹ ti wá sọ, ẹ ti wá ń lo opportunity yẹn láti máa enter wa. No, we will not take that. Àwọn ọmọ àlè Yorùbá kan náà dẹ̀ wà tó jẹ́ pé mi ì dẹ̀ lè rí wọn bú torí wọn ò mọ̀ tán ni, wọn ò mọ̀ tán.
Wọ́n lẹ àwọn bàbá wa sì bọ̀, wọ́n lẹ́nu tó bá ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Ẹ̀ ń bá ti sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Béèyàn ò bá ti mọ̀ tán bí tó ti wá, rábaràba ni ó mọ̀ ṣe rábaràba. Ṣe bí bá a ṣe careless rèé nílọrin táwọn Fúlàní fi gbàbẹ̀ mọ́ wa lọ́wọ́ dòní dọ̀la ọlọ́la. Kí bá a ṣe careless rèé, ìmí ìlú tí wọ́n rá ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Mo mọ̀ pé tẹ́lómi ó bá sọ ń sìn, oríṣiríṣi meanings lẹ máa fún ọ̀rọ̀ program tí mò ń ṣe yìí. Mo mọ̀ pé oríṣiríṣi meanings lẹ máa fún. Ẹ lè ní mo fẹ́ dá wàhálà lẹ̀, mi ò dá wàhálà lẹ̀, àlàyé ọ̀rọ̀ ni. Mo lọ́mọ Ìgbò lọ́rẹ̀ẹ́, àjọ ń gbé. Ẹ get, kò possible fún mi kí n wá bóyá mo travel lọ Anambra àbí Abia State ń sìn àbí Imo, kí n wá lọ máa claim pọ́mọ bẹ̀lẹ̀ mi pé wọ́n fún yín lórí ọ̀fẹ́ ńlẹ̀ Yorùbá, kẹ́ ní property, kẹ́ ní gbogbo ẹ̀. It doesn't mean pé kẹ́ mọ̀ mọ ibi tá àyè yín dé. No, ẹ gbọ́dọ̀ máa yé yín. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ máa yé yín. Ẹ gbọ́dọ̀ take it for granted. Ẹ gbọ́dọ̀ take it for granted. Ah ah, adẹ̀wáwí adẹ̀wáwí, ẹ̀dẹ̀ wá fẹ́ sọ kíní di, ẹ wá fẹ́ sọ dojú ọwọ́ mọ́ wa lọ́wọ́, ẹ wá ń gùn wá gàràgàrà. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ tẹ̀ jẹ́jẹ́. Ah, ẹ ṣe kí ni? Ẹ tẹ̀ jẹ́jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn ọba tó ti jẹ. Ẹ lọ wo gbogbo àwọn ọba tó ti jẹ láti ìgbà tẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀. Ẹ lọ máa kà wọ́n. Aṣípa ń bẹ ń bẹ. Aṣípa yẹn gangan, àwọn aṣípa yẹn gangan náà tẹ Èkó dó, ṣùgbọ́n wọn gbádélé bàbá yẹn lórí. Ìyẹn ní 1682. Àdó ń bẹ ń bẹ, Gbádébọ̀ ń bẹ ń bẹ, àwọn ọba nìyẹn o. Akínṣemọ́yìn ń bẹ ń bẹ, àwọn ọba nìyẹn o. Elétùú kékeré ń bẹ ń bẹ, àwọn ọba nìyẹn o. Àwọn ọba yẹn pọ̀ o. Ẹ get, wọ́n pọ̀ jáǹtì rẹ́rẹ́ o. Àdèlé àjọsùn ńkọ́, ó ń bẹ ń bẹ. Ẹṣin lókun àjàn, ọba ni. Ìdèwú Ojúlarí, ọba ni. Olúwọlé ńkọ́? Akíntóyè ńkọ́? Kòsọ́kọ́ ńkọ́? Dòsùnmù ńkọ́? Oyèkán ńkọ́? Èṣùgbàyí Elékòó ńkọ́? Ìbíkúnlé Akíntóyè ńkọ́? Sànúsí Olúṣí ńkọ́? Fálolú Dòsùnmù ńkọ́? Adéníjì Àdèlé ńkọ́? Adéyínká Oyèkán, ọba ni. Gbogbo àwọn bàbá yẹn, ẹ wá bí mi, ẹ bá ń bi wọ́n léèrè. Ẹ bá no ṣẹ́rí lèyí kì í sọ̀rọ̀ ìjà o. Gbogbo ọmọ Yorùbá, bóyá mò ń sọ̀sọkúsọ, bóyá mò ń kọjá àyè mi, ẹ lè ẹ free láti comment. Ẹ jọ̀ọ́, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share ètò yìí, kẹ́ ẹ share ètò yìí. Ṣẹ́rí nǹkan kan táwa Yorùbá tá a kan wà very very careful fún ni wípé a ti tu wa, mo fẹ́ lè sọ pé a tutù jù, because tẹ bá dé àwọn state tó kù yẹn, ẹ ní rí àwọn táwa ń gbà ń bì, àwọn ò lè gbà o. Àwọn ralẹ̀ ń bì. They will be telling you nílùú tiwọn wípé ancestral land ni, they don't sell their land. But torí pé wọ́n wá fún yín, ok, ẹ má jẹ́ tí rìn jìnnà púpọ̀. Ẹ jẹ́ kí n play fọ́nrán kan fún yín kó mọ́ dàbí pé bóyá mo kàn ń ràrò sọ ni pẹ̀lú gbogbo ohun tí mò ń sọ. Màá play fọ́nrán yẹn. Ìyá àgbàlagbà dẹni ìyá yẹn, ṣùgbọ́n.
Ẹhẹn. Wa kọ ovbi ẹvbo mwẹ, wa kọ mẹ ovbi Ẹdo mẹ khin. I be Benin, I marry Yoruba man, I be Mercy Okolawon. This one wey Yoruba people dey do so for Lagos, they say that they throw away Igbo people market, they throw away their market, they do anyhow, say because they no vote for Tinubu. Make una know say no be una get Lagos. No be Yoruba create Lagos, na Benin people na im create Lagos. If una no know anything, make una go ask Oba of Lagos. Make e tell una how Lagos take be. Lagos na Eko. Eko na Yoruba name. Eko na Benin create Lagos. Na im create Lagos. Make una be careful all this one wey una dey do anyhow anyhow so. Una dey do like mumu ode. Ode.
Ẹ̀yin náà gbọ́, àgbàlagbà nìyẹn o. Ìyá arúgbó rèé o. Ẹ̀gbọ́n tó ń jáde lẹ́nu ẹ̀, ẹ̀gbọ́n tó ń jáde lẹ́nu ìyá arúgbó. Ṣé mọ̀ pé heresy tí wọ́n ti lọ gbé fún gbogbo àwọn ọmọ wọn náà nìyẹn? That's why tẹ̀sí wá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, they come online, they come on Facebook, they come on this, they come on that, láti wá máa sọ gbogbo àwọn ìsọkúsọ yẹn. Ẹ lọ Ẹ lọ kíyèsára, kẹ́ jẹ́ kó rí yín pé gbogbo ọmọ àtọ̀húnrìn wá tó bá wá, tó bá dẹ́kọ̀ lónìí, tó ní Èkó no man's land, kóró gbá lẹ́nu ẹ, kóró gbá lẹ́nu ẹ, kóró gbá lẹ́nu ẹ. Mo tó tún sọ. Ah, ah. Irú àrífín wo nìyẹn? Àrífín ni náà. Gbogbo àdẹ̀wà àwa ń wòran, àwa ń wòran. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta property yín, tẹ̀ ń ta lé yín, gbogbo ìgbésẹ̀ tó yẹ kíjọba gbé, this is the time tó ń gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Yes, tabarẹ́ni tó fẹ́ ta property, ẹ lọ bá government. Government should be able to buy it, torí ọjọ́ ọ̀la ni. Ẹ̀yin ẹ wo UK, ẹ wo London, ẹ wo gbogbo wọn, àwọn tó ń jẹ́ ọmọ onílùú wà ń bẹ̀. Òótọ́, o lè débẹ̀ kánná fún ẹ níwèé ìgbélùú, ó dọmọ onílùú, ó di citizen, bọ̀ ó láàyè tó mọ gbèdéke wà. Kòsòrò kòsòrò ní mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbà, ó ti wọgbà mọ́ wa lọ́wọ́ báyìí. Ẹ wá wo ibi tá a dé, ẹ wo ibi tá a dé. Nítorí tó wá dùn mí ni pé àwọn ọmọ Yorùbá kan náà wá join wọn, àwọn tó jẹ́ pé wọn mọ tó kàn lọ́rọ̀ wọn. Ẹ dẹ̀ ń wòran yín, wọ́n ń fọwọ́ rẹ́ yín mú. Mi ò ní á bá àyàn jẹ́, ẹ má ṣì mí gbọ́ o. Àlàyé tá a nílò láti ṣe fúnra wa lèmi ń ṣe yìí. Mi ò bá àyàn jà, mi ò bá Ìgbò jà, mi ò bá Ẹdó jà, ṣùgbọ́n kó ní kálukú ṣe kíni, kó ní kálukú máa yí ẹ̀, torí kò ní ṣeé ṣe fẹ́mi kémi ó gbẹdó lọ kí wọ́n á lọ máa claim kọ́ bẹ́ẹ̀ dó ni mí, kò kàn tí ẹ̀ mọ́pọ́lọ́ lọ́wọ́ fún mi. Bí mo ṣe jọ́mọ Yorùbá tó yìí, ṣé mo lè wá tó bẹ̀ kí wọ́n á sọ pé mo fẹ́ jọba lẹ́kọ̀ọ́? Ẹ wá wò gbogbo àwọn tí wọ́n wá ń claim wípé Èkó no man's land, Èkó no man's land. Ẹ lọ bá mi bí gbogbo wọn léèrè kí ló yẹ agboolé wọn, kán wá sọ agboolé wọn fún mi. Agboolé tán ti ń jẹ́ ṣúkú, ẹ pè wọ́n jáde, kán wá sọ bẹ̀ fún mi. Àwọn tán láwọn làwọn lè kó. Ẹ wòye àgbàlagbà yẹn, àní ẹ lọ, ẹ padà, ẹ lọ kà tán, ẹ lọ béèrè tán lọ́wọ́ àwọn bàbá yín, kán sọ̀tàn fún yín. Àwọn Àwórì ló lè kó. Àwọn ará Benin tẹ̀ ń pariwo yìí, wọ́n wá bá àwọn Àwórì ń bẹ̀ ni. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní ẹni abálábà òun ni bàbá. Torí ẹ̀, ìsọkúsọ ló jẹ́ káwọn ẹ̀yà kan àtọ̀húnrìn wá kan, àwọn tí ò lóríkì kan wá máa kílèmù ilẹ̀ Yorùbá. Ẹ̀ mọ́ tó burú jù bẹ̀, ẹ fi ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ̀ bẹ́ẹ̀, kákàkàtà pé ẹ̀dọ́sùn òkè, ẹ fi Oǹdó lẹ̀, ẹ fi ìpínlẹ̀ Ògùn lẹ̀, òkè, possibly bóyá ẹgbọ̀yọ́ náà kọjá, ẹ fi gbogbo bẹ̀ yẹn lẹ̀. Ẹ wá ń kílèmù lẹ̀, ẹ ń kílèmù ownership, ẹ ń kílèmù citizenship ìlú kan. Kí ló dé tẹ̀ kọ́kọ́ gba Ògùn, tẹ́ ẹ̀ gba Oǹdó? Èmi ò instigate wàhálà, mi ò instigate ìjà, ṣùgbọ́n àlàyé ni mò ń ṣe fúnra wa, kó yé gbogbo wa, kó ní kálukú máa yí ẹ̀, kẹrù mọ ara ẹ̀ lẹ́rú. Kẹrù ṣe kí ni? Kó mọ ara ẹ̀ lẹ́rú. Ìdí ẹ̀ nìyẹn táwọn bàbá wa ṣe sọ, wọ́n ní bí igi mú alágbàro, kò sí bó ti lè wù kó gùn tó, ẹni tó gbóko fún lọ̀gá ẹ̀. Yorùbá ló lè kó accommodate yín ni pé àwa accommodate yín yẹn kò ń ṣe crime. Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin ọmọ Èkó, this is the time for you to talk. Gbogbo àwọn tó dẹ̀ ń pariwo "Lagos na no man's land", let them come out, kán wá fi, they should come and show us their family house. Ilé wọn, ilé baba ńlá wọn, agboolé wọn, kán wá fi hàn wá lu Èkó. Ṣẹ́rẹ́ lèyí, mo kàn sì ṣe fáàrà ni. Ètò tí mò ń ṣe yìí is just a ìfáàrà. Mo sì ń bọ̀ wá sí live show, mo ń bọ̀ wá sí live show tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ lórí ọ̀fẹ́ láti dá sí i, torí ibi tẹ́gbìn gùn wá dé yìí, ó tó gẹ́. Tá a bá wo àwọn tó kẹ́gbìn yẹn gún wa, àwọn olóṣèlú náà wà mẹ́ o. Yes, àwọn olóṣèlú náà wà ní àwọn tó jẹ́ kẹ́gbìn yẹn kó gùn wá tó báyìí o. Ṣé bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe? Just look at them. Ṣé bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe? Ṣé bẹ́ẹ̀ gbọ́ ìyá àgbàlagbà yẹn náà fi ń sọ pé ní wọn ti ta ló bà business èèyàn kan jẹ́? Why ta ṣe máa bà, why táwọn ọmọ Yorùbá ṣe máa bà? Wọ́n lè bá jẹ́. Yorùbá ò ń sàpa, Yorùbá nífẹ̀ẹ́ ni wọ́n dẹ̀ da lẹ́dàá ní tí gbogbo tó ń ṣẹlẹ̀ tó fi ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré gbé orin yìí sókè fún wa. Àkókò rèé fún gbogbo ọmọ Yorùbá ká ṣe kíni láti ronú.
Kí ló tiẹ̀ wá dé gan-an náà?
Bá ronú ẹ̀ wò, Yorùbá ronú.
Ẹ jẹ́ ká ronú.
Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Àní lókè là ń fọhùn láyé ọjọ́ sí, Yorùbá ní ibo la wà lákòókò yìí?
Níbo la wà o?
Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ wò, Yorùbá ronú.
Kọ́ mi o.
Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Ìlú tó bá fẹ́ parẹ́, èdè á kọ́ parẹ́.
Àkọ́kọ́ parẹ́.
Ìlú tó bá fẹ́ parun, àṣà á kọ́ parun.
Èdè àkọ́kọ́ parun.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá o.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ wò, Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, èdè kó mọ́ parẹ́.
Kó má parẹ́ o.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, àṣà kó mọ́ parun. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ wò, Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Ṣe jẹ́ nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, àkókò tá a gbọ́dọ̀ ronú rèé o. Kì í ṣe pé bóyá à ń jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà, no, ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà kọ́, but we have to defend our land. Gbogbo àwọn nǹkan tó jẹ́ ogún ìní wa, ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan tó jẹ́ ogún ìní wa, gbogbo ilé ẹbí tẹ́ ẹ ti tà tán, ẹ ti tà tán torí pé àwọn bàbá tó fi ilẹ̀ tán ṣe wàhálà yẹn, wọ́n ti kú. Ẹ bá kú pé ẹ jẹ́ àtà ká lọ wálẹ̀ sínú site kan. Ṣé bó làwọn ará bí ṣe ráyè gba gbogbo ìlú mọ́ yín lọ́wọ́ tán? Ẹ jẹ́ jẹ́ àpàrọ̀ àtọ̀dọ̀fin inú wa, because tá a bá tètè pàrọ̀ àtọ̀dọ̀fin inú wa ń bí à ń bá dé yìí, kọ́rọ̀ wọ́n mọ́ kó mọ̀mọ́ tó dàbí Ìlọrin. Kọ́rọ̀ wọ́n mọ́ ṣe kí ni? Ẹ̀yin àlẹ́, ẹ wo Àbújá, bàbújá ṣe wà yẹn, àwọn aráàlú Àbújá tán làbújá wọ́n wà, wọ́n ṣe kí ni, wọ́n wà. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan wọ́n fẹ́ràn, wọ́n bá ti débì kan, wọ́n kàn máa gùn yẹn garagara. Wáì ṣe wá rò pé àwọn ẹ̀yà tó accommodate yín pé wọ́n mọ̀ ṣáà láwọn èèyàn tó wà lọ́dọ̀ tiyín náà ni. We saw the way you treat them, pé wọ́n wá fún yín láyè ń bí yẹn doesn't give you any license láti máa ṣe bó ṣe wù yín, láti máa gun àwọn tó accommodate yín, láti máa gùn wọ́n gàràgàrà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń bì, ẹ comment, ẹ share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo wọn. Ẹ sọ fún wọn pé wọn ò mọ̀nà lémọ́ ni o. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé Lagos is no man's land yẹn, ẹ bí wọ́n lè rí. Ẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín. Ẹ jó di àsìkò December, lásìkò Christmas yẹn, kẹ́ ẹ lọ sékòó, kẹ́ ẹ lọ wòye population. Now tabakàtẹ, ẹ wo, ẹ mọ̀ pé oyin sọ pé mò ń padà bọ̀ lórí ètò yìí. Ní 1960s, even before then, kí ni population àwọn àlejò tó wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn? Kí ni population àwọn onílé? Because ọ̀pọ̀lọpọ̀ wọn jáde ń sìn, wọ́n kàn rò pé àwọn ọ̀dẹ̀ làwọn ń bá sọ̀rọ̀, wọ́n rò pé àwọn tí ò mọ nǹkan kan làwọn ń bá sọ̀rọ̀. Ẹ bi wọn kí ni population wọn then. Ẹ ṣọ́ra yín o. Mi ò bá yín jà o, bò ẹ fọwọ́ síbi, ẹ fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Oko ò ní jẹ́ bàbá àtọmọ kó mọ̀ ṣe kíni, kó mọ̀ làálàá o. Bọ́ bá fún yín lórí ọ̀fẹ́ láti máa ṣe àwọn nǹkan kan, ẹ mọ̀ pé wọ́n fún yín lórí ọ̀fẹ́ ni o. Èmi ò ní lọ sí ọ̀dọ̀ tiyín lọ́hùn kí wọ́n á lọ mọ̀ fọwọ́ lálẹ́ mẹ́. No, mo gbọ́dọ̀ fọwọ́ síbi ọwọ́ ń gbé ni. Mo gbọ́dọ̀ ṣe kíni? Mo gbọ́dọ̀ fọwọ́ síbi tí ọwọ́ ń gbé ni. Mo ṣe ń padà bọ̀ lórí ètò yìí. A máa ṣe live tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tí gbogbo akáàkiri gbogbo àgbáyé, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ dá sí ní tó wà nílẹ̀ yìí. Ń tá kan tí ẹ gbọ́dọ̀ rán torí ibi tó ti dé yìí, we have to, a gbọ́dọ̀ tètè tákù ẹ̀. Wọ́n ní kékeré láti pẹ̀ka àrókò, bó bá dàgbà tán, ẹbọ ni ó mọ̀ gbà o. Even ó ti ń gbẹbọ báyìí, ṣùgbọ́n ibi tó sì wà yìí, iná ẹ̀ sì ṣe é pa. Bẹ́ẹ̀ ni ó bà ní kò bàjẹ́. Tá a bá tètè dìde, tá a tètè mọ ohun tó yẹ ká ṣe. Àtẹ̀yìn ọmọ Yorùbá kan náà tẹ́ ẹ̀ mọ̀ tán, tẹ́ ẹ̀ dá kan mọ̀, tẹ́ ẹ ti sọ lẹ́nu, tẹ́ ẹ ti gbàgbé ilé, tẹ́ ẹ ti gbàgbé ìran yín. Ẹ ń bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́ ni o. Ọmọ Yorùbá lèmi, Yorùbá ló lè kó. Ẹ tún jẹ́ kán mọ̀ pé Yorùbá ló lè kó. Kò sí bàbá ẹnìkan tó lè prove ẹ.
Àwórì ló lèkó. Tá làwórì? Yorùbá ní. Ibo làwọn Àwórì ti wá? Ọmọ Oòduà ni wọ́n, Ilé Ifẹ̀ náà ti wá. Are you getting it? Tí ò bá ti yé yín, kó yé yín báyìí. Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Àbá yín jà, ọ̀rọ̀ ìjà kọ́, ṣùgbọ́n ẹ mọ̀ mọ̀ sí gàràgàrà. Ẹ mọ̀ mọ̀ tẹ́ mọ̀ sọ lẹ́nu. Ẹ lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn bàbá yín, kán sọ̀tàn fún yín. Ibi tágbolé yín bá wà lẹ́kọ̀ọ́, tó wà ń Kòròdú, tó wà lẹ́pẹ́ẹ́, ẹ tó wà káàkiri, ẹ jẹ́ ká mọ̀ bẹ̀. Iye ọba tẹ̀sí ti jẹ lẹ́kọ̀ọ́, ẹ kó wọn jáde ká wo list wọn tó fi jẹ́ pẹ́yìn lẹ lẹ́kọ̀ọ́. Díẹ̀díẹ̀, ó dọwọ́ yín o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ó gbè wá, ṣùgbọ́n àwọn olóṣèlú náà, kí wọ́n ṣe tí ó yẹ kán ṣe, kán mọ́ ti torí personal ambition tiwọn kán wá máa gbé àwọn ẹ̀yà míì lé wa lórí. Torí tá a bá tètè pẹ̀ka àrókò eléyìí báyìí báyìí, ní tó ṣẹlẹ̀ ńlùú Ìlọrin, àìfàìmọ̀ ní kó mọ̀ tó ṣẹlẹ̀ ńlùú Èkó. Oòduà yóò gbè wá, Yorùbá ló lè kó. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ tán, ẹ lọ bá àwọn bàbá yín. Kò sátọ̀ rìn wá kan tó lè wá máa fọwọ́ júwe ilẹ̀ fún wa lẹ́kọ̀ọ́ mi. Kò sí. Mi ò bá Yíbò jà, mi ò bẹ́ dójà, mi ò bẹ́ anybody jà. Àlàyé lásán là ń ṣe fúnra wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí ètò yìí, ẹ comment sábẹ́ kí lè ròyìn lórí ètò. Ẹ bá dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ ká ṣe, nọ́mbà mi náà ló ń scroll lójú kinní yẹn, ẹ pè mí. But live show ṣì ń bọ̀ lórí ètò yìí, tí màá ṣe live show, tí màá ṣí ojú òpó lẹ̀, tẹ́yìn èèyàn á pè, tájọ contribute. Even àwọn ọmọ Yíbò náà ò pè, gbogbo yín ẹ pè, let's talk, ká fi ibi tí ààlà, ká fa ààlà hàn wọ́n, sódà wọn ò ní máa kọjá àyè wọn lọ́jọ́ míì. Torí ẹ̀ mo ṣe ṣètò yìí. Mi ò ní rí wọn jù báyẹn lọ, ṣùgbọ́n part two ètò yìí, eléyìí lásán, preamble, introduction lásán ni. Original gangan, full program, ó sì ń bọ̀. Ẹ jẹ́ ká bá a mọ̀ báyìí. Tó bá dìgbà míì, àtúnjọ pàdé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, á débi à ń lọ, orí wa ò sì ní gbàbọ̀dé. Ààbò Ọlọ́run yóò máa dájú lórí wa. Ilẹ̀ Yorùbá yóò máa gbòòrò sí ni láṣẹ Èdùmàrè. Ok, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Notification bell níbi agogo tó wà níwájú ẹ̀yẹn náà, ẹ tẹ̀ sí i. Tẹ́ bá ti ń tẹ, gbogbo live show tá a bá ń ṣe àbí àwọn fídíò tá a bá ń fi sórí ìkànnì wa, yóò mọ sọ fún yín bá bá ṣe ń fi síbẹ̀ ni. For now, ẹ já sí ìbámu báyìí. Tó bá dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá o, ẹ ṣeun. Ẹ bá mi pín kó ọ̀dọ̀ àwọn ọmọ àtọ̀rìn wá yẹn, kó dọ́dọ̀ wọn, kán wá ẹni tí ó mọ interpret ẹ̀ fún wọn. Ẹ get. Ẹ ṣé gan, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Yorùbá ronú ẹ̀ wò, Yorùbá ronú.
Ẹ jẹ́ ká ronú.
Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Àní lókè là ń fọhùn láyé ọjọ́sí, Yorùbá ní ibo la wà lákòókò yìí?
Níbo la wà o?
Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ̀ wò, Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Ìlú tó bá fẹ́ parẹ́, èdè á kọ́ parẹ́.
Àkọ́kọ́ parẹ́.
Ìlú tó bá fẹ́ parun, àṣà á kọ́ parun.
Èdè àkọ́kọ́ parun.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá o.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ̀ wò, Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, èdè kó mọ́ parẹ́.
Kó má parẹ́ o.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, àṣà kó mọ́ parun.
Ẹ jẹ́ ká kíyèsí wa.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀, gbogbo ọmọ Odùduwà.
Yorùbá ronú ẹ̀ wò, Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú wa wò, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú wa wò, gbogbo ọmọ Odùduwà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o, online TV táwọn ayé.